Guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, wonder shall never end o, my people. One of the Yoruba agitators don cry come outside, my people, say the matter now, e don pass the way people come take dey take am, because the condition wey be say the DSS people and the judge give them before they go fit release the 12 agitators wey be say the DSS people arrest, wey dey under DSS custody. Dem don meet up for the bail condition. Dem don get the people wey be say e go stand for the people, and the money wey dem say make dem pay, dem don already get am, dem don pay. Now now, make the judge come sign paper, judge come disappear again. Dem no see judge again. Now a lot of Oduduwa people come dey worry say wetin really dey happen, wetin the DSS people wan gain for the matter wey dey for ground, wey be say Boko Haram dey waka free, dem dey talk say dem don repent. Why the innocent people dey inside DSS custody wey be say na one cloth dem dey wear, to eat na problem? And now dem even say some of them sef no dey sound inside that place wey dem keep dem. Dem just dey there dey struggle till dem release dem. Now dem say judge no dey around, na so judge go abroad. How judge go go abroad wey be say e get case for ground, e never even talk, e no even inform the lawyer before e even travel? Na when the date don reach wey be say the lawyer wan carry paper give judge make e come sign o, make dem for release these people o, na im the judge come disappear, because e come be like say the DSS people now don threaten lawyer say, "Come, you go lose your job o if you sign any paper say make dem release these people." And the judge sef no wan, because of Yoruba agitators wey be say dem arrest, make e come lose im job. He sef dey fear say make dem no go kpeme am, make dem no go silent am, make e no go carry down for another person put for head. Na im the judge kukuma tell people wey dey work for am say e no dey o, e dey outside country, e travel comot for Nigeria, say for now e no dey. Now no be say dem even give the date say, okay o, na tomorrow na I go come back o, abi na on Monday. Dem only talk say if judge come around next week, dem go let the lawyer know say for now dem no go fit do anything. Now the Yoruba agitators don come outside to come talk say where dem wan even start from. This kind thing like this, na only Nigeria na dem for dey see this kind of thing wey dey happen. So my people, my people, this one, this matter, e get how e be. Everybody, their body just dey get the way e take dey do them for this matter, because nobody go see the kind video of all those agitators wey be say dem bring come to court that day, wey be say no go touch them for their heart, say wetin be their offense. Dem these people no get any evidence against them to talk say, okay, these people o, see wetin the crime wey dem commit. Only the crime wey be say dem commit now na because say dem dey talk say dem want freedom for Yoruba land, Yoruba people wan go on their own. My people, make I leave una, make una hear from one of the Yoruba agitator wey be say im name na Awikoko. My people, make una hear from am, make una hear wetin e talk about the judge wey be say e disappear when the Yoruba agitator don finally meet up for their bail condition. So my people, make una no forget to let me know wetin una think for the comment section, my people.
Méjì méjì wá fún ẹnì kọ̀ọ̀kan, making 24 sureties.
Ẹranko máa wù.
Kí wọ́n dẹ̀ jẹ́ni tí ń gbé nílùú Àbújá, kí wọ́n jẹ́ level 12.
Yé wọn.
And to God be the glory. Ọlọ́run ọba mi jẹ́wọ́ pò ń lọ́ba ìyanu tó ń ṣiṣẹ́ ìyanu lọ́nà ìyanu nígbà gbogbo.
Tómi lọ ṣàgùn sí.
Gbogbo bail conditions pátápátá, òun náà láti meet up pẹ̀lú ẹ̀. Ǹjẹ́ wàá mọ nǹkan àràmọ̀ǹdà tó ṣẹlẹ̀ lónìí? Adájọ́ sá lọ.
Tómi lọ ṣàgbèlò sí. Tómi pé lágbèpá o.
Ó yà yín lẹ́nu pé mi Àkàndá sọ wípé adájọ́ fi ẹsẹ̀ fẹ́, adájọ́ sá lọ.
Ẹ̀wẹ̀
Ibo la fẹ́ bá yàrá já? Orú orílẹ̀-èdè wo la ti bára wa? Irú àwọn èèyàn wo ni wọ́n ń ṣe olórí wa? Irú àwọn èèyàn wo ni wọ́n nígbàgbọ́ wípé àwọn ń lead wa, àwọn ń darí wa? Ibo ni wọ́n ń darí wa lọ?
Ẹ ò ráyè lóde náà.
Lẹ́yìn ìgbà tá a láàrí two two sureties, 24 sureties fáwọn 12, bail office nílùú Àbújá sọ wípé àwọn fẹ́ débi tí àwọn èèyàn wọ̀nyí ti ń ṣiṣẹ́, àwọn ọ̀tọ̀pa wọn délé wọn. Ṣé lóòótọ́ ni àwọn fẹ́ confirm? Lẹ́yìn tí wọ́n confirm tá a ti perfect gbogbo bail conditions pátápátá àti gbogbo òwe tán kó kalẹ̀ láti perfect ẹ̀, kí wọ́n gbé dé bail office ní High Court ìlú Àbújá, òun náà ni àgbọ̀ la wá adájọ́ tì. Later là ń gbọ́ wípé adájọ́ ti lọ sí òkè òkun. Bóyá rọ́ ni, bóyá òótọ́ ni, ohun tádájọ́ fílẹ̀ ni wípé adájọ́ kankan Kò gbọ́dọ̀ sign on his behalf.
Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò, ènìyàn.
Ẹ jẹ́ bira wa léèrè wípé apẹ̀mọ́ nínú ńlá a sì sínú làṣà oko ẹ̀mọ́ náà lẹ́mọ́ ń lọ. That means àti DSS àti ilé ẹjọ́, inú ìkòkò kan náà ni wọ́n ń pẹ̀rán sí.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Eléyìí tó túmọ̀ sí wípé ọ̀tún ń gbé òsì lẹ́sẹ̀, òsì ń gbé ọ̀tún, ìfọwọ́wẹ́wọ́ ni wọ́n fi ń ṣe é. Wọ́n dẹ̀ ní ọ̀gá àdìtọ́pù tí ń fún wọn láṣẹ àti nǹkan tí wọ́n gbọ́dọ̀ ṣe. Ṣé gbàgbé pẹ́mi Àkàndá ti sọ sẹ́yìn pé possibility ń bẹ, ó ṣeé ṣe lóòótọ́ ni adájọ́ yìí sọ wípé ká kán fún wọn ní bail. Mo ní sèkúrò nítẹ̀yìn ní fàǹfà, ṣé order ò ní wá from above wípé tó ṣe èrè sọ ọmọ nǹkan tó ń ṣe, ó ṣe máa fún wọn ní bail? Ọ̀hún no, ẹ̀yin náà mọ̀ pé ìbò tó ṣe pencil ló ṣe eraser. Nbẹ́ mi mo fún wọn bail, á fún wọn ní condition tágbára wọn ò ní lè ká, condition tí wọ́n lérò wípé agbára wa ò ní ká láéláé, because èèyàn 12 wọ́n mú débẹ̀. Now no, èèyàn 12 kọ́ ni wọ́n mú débẹ̀. Wọ́n tiẹ̀ sọ wípé ìwádìí ń lọ lórí ẹnìkan nígbà yẹn. That means wọ́n jẹ́ 13. Àwa sọ̀rọ̀ nípa àwọn méjì tí wọ́n pa, Àáfàá Fatai àti Àdògán. A sọ̀rọ̀ nípa àwọn yẹn mọ́ láti ẹjọ́ yìí, a béèrè òkú àwọn wọ̀nyẹn mọ́ láti ẹjọ́ yìí. Ẹ jẹ́ ká fi léyìn sẹ́gbẹ́ kan. Àwọn 12 tá a wá ń fa fanfa lórí ẹ̀, kí wọ́n kó wọn wá kóòtù ni wọ́n kó wọn wá kóòtù, kí wọ́n fún wọn ní bail ni wọ́n fún wọn ní bail. Bail condition là ń bá káàkiri láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn, àti wá meet up bail condition àti perfect bail wa, kágbé débi tí wọ́n ti buwọ́lù lásán làwa dájọ́ tì. Ẹ jájọ béèrè wípé kí níjọba Nàìjíríà fẹ́ gbà lọ́wọ́ àwọn méjèèjìlá?
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtì.
Àjẹpọmọjẹ ẹni kégún ọlọ́rìí dẹ́rùbá eégún dèbè ọ̀pàjẹ́, ẹ̀sẹ̀ wo làjẹ́ dátẹ́gùn ò tí ì dá báwọn méjèèjì wọ́n jọ pààyàn. Now àwa ò pààyàn, àṣeyàn léṣe, àdẹ́mẹ̀yàn légbodò. Gbogbo rally pátápátá tá a ti lọ yíde, peaceful, peaceful, peaceful rally náà ni gbogbo. Olóyè Sunday Igboho tó máa pariwo kó tó jáde pé ibi tẹ́ ẹ bá ń lọ, ẹ má bá àyàn kankan jà o. Bí wọ́n bá nà yín, bọ́n bá gba yín létí ọ̀tún, ẹ̀kọ́ tó sì sí, ẹ má bá àwọn agbófinró jà, ẹ má kọjú nǹkan ìjà sẹ́nì kankan, ẹ sì má mú nǹkan ìjà olóró dání, yálà pàṣán lásán àtòrìmọ̀ọ́sọ pankẹ́rẹ́ lásán. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho máa sọ fún kẹ́ ẹ tó kúrò nílé pẹ́ẹ́nìkan kò gbọ́dọ̀ mú nǹkan kan lọ. Now àwọn èèyàn wà nílùú Àbújá láti yẹ ọjọ́ yìí. Àwọn Boko Haram wọ́n ń ṣe ọṣẹ́ lọ lójoojúmọ́. Ìjọba Nàìjíríà sọ wípé àwọn dáríjì àwọn Boko Haram. Wọ́n dáríjì wọ́n lásán, wọn ò fìyà kankan jẹ wọ́n. Ohun tí wọ́n ń ṣe ni pé wọ́n ń gbà wọ́n sínú iṣẹ́ ológun orílẹ̀-èdè yìí. Ìtọ́sẹ̀lẹ̀ ní Afghanistan náà ní ṣẹlẹ̀ yìí. Tẹ́ bá gbọ́ dáadáa, tẹ́ bá wò dáadáa, tẹ́ bá ń tẹ̀lé dáadáa, ẹ rí wípé wọ́n mú ọmọkùnrin kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ń ta ìbọn àti ọta ìbọn fáwọn èèyàn lókè ọya. Arákùnrin jẹ́ kó yé wa wípé pẹ̀lú ìrànlọ́wọ́ ọ̀gá sọ́jà kan ló ń fi láǹfààní àti máa kó kinní ọ̀hún wọlé. Òun dẹ̀ ti ta more than 450 guns and thousands of ammunitions ló ń ti tà. That is, ọ̀gá sọ́jà yìí ni yóò lead ẹ̀ láti Niger wọ orílẹ̀-èdè Nàìjíríà débi tí yóò ti tà á. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló ṣe ń ṣẹlẹ̀ ní Afghanistan. Láti 10 years ago làwọn èèyàn wọ̀nyí ti ń rú mọ́ àárín iṣẹ́ ológun wọn, because yóò yà yín lẹ́nu bí àwọn Taliban wọ̀nyí bí wọ́n ṣe lè borí sọ́jà Afghanistan. Ibẹ̀ yẹn kọ́ lèmi Àkàndá fẹ́ lọ lónìí. Ọ̀rọ̀ àwọn Lady K, Omíyalé, Táíwò àtàwọn tó kù, eléyìí ọlọ́kan èmi lálẹ́, eléyìí ọlọ́gbọ́n èmi wá. Mo ní kí wá béèrè lọ́wọ́ ẹ̀yin Yorùbá, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire bí pèsè bí wọ́n ti ṣe láti ń ṣe èyí.
Ṣé bó ṣe yẹ kó rí ló ṣe rí yìí? Ṣé lóòótọ́ làwa ò láwọn àgbà kankan tí wọ́n fẹ́ràn wa? Ṣé lóòótọ́ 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 làwa ò láwọn àgbà kankan tó tiẹ̀ lè gbẹnu wa sọ̀rọ̀? Ṣé lóòótọ́ là láwọn àgbà kankan tó tiẹ̀ lè jáde on our own behalf, tó tiẹ̀ lè sọ wípé kálá ṣẹ̀ wọ́n, kálá ṣẹ̀ wọ́n, tí wọ́n lè pé ókè, ọmọ ẹni ò ní burú ká lè fẹ́gùn pàjẹ́, ọmọ wa làwọn ọmọ yìí, àgbọ́dọ̀ jẹ́ yàyọ́ jẹ́ wọ́n gbé ẹ̀já dìde sọ̀rọ̀ wọn? Wáyé táwọn leaders ti wá dákẹ́ tí wọ́n sẹnu fẹ́ mú. Ṣùgbọ́n tó bá jáwọn ará òkè ọya ní nǹkan ṣe, gbẹgbẹ́ ilé ṣe ń dìde ní tọ̀hún mọ̀ dìde ni wọ́n mọ̀ bọ́ sórí national TV pẹ̀lú tó bá tún dẹ́rù ẹ̀wù sí wọn, bí yóò ṣe rí fún nìyí, báwọn ó ṣe ṣe nìyí, ní táwọn ó ṣe nìyí, ọ̀nà táwọn ó gbà nìyí, tí ọ̀dẹ̀ ní sẹ́ni tí yóò mọ wọn. Ṣùgbọ́n àwọn ọ̀gá tiwa, àwọn àgbà tiwa, àwọn bàbá tiwa, àwọn ìyá tiwa, òwò tí wọ́n ṣe lára Nàìjíríà òun náà ni wọ́n ń lé káàkiri. Now, kílẹ̀sì àwọn èèyàn wa tó wà nílùú Àbújá? Wọ́n raid ilé olóyè Sunday Igboho, wọ́n mú àwọn ẹni ẹlẹ́ni lójú oorun níbi tí wọ́n ti ń sùn lọ́wọ́. Aṣọ oorun ló wà lọ́rùn wọn tí wọ́n fi kó wọn délùú Àbújá. Sọ wá yẹ ká fi wọ́n sílẹ̀ ká máa wò wọ́n ràn bẹ́ẹ̀? Sọ yẹ ká gba gbogbo nǹkan tí àjọ DSS bá sọ gbọ́? Ṣé wọ́n jalè ní wá ìta kọ̀pàkọ́ sáwọn èèyàn wa wọ̀nyí? Ṣé ẹ ti gbàgbé pé chapter ni chapter yìí máa padà close, àwọn èèyàn yóò padà délé? Ojú wo lẹ́ fi wò wọ́n sà? Ojú èwo lẹ́ fi wò wọ́n mọ̀? Kí lẹ́ pè ní ipa tiyín tẹ́ ẹ kó nígbà tí wọ́n wà níbi tí wọ́n wà yìí? Àbẹ́ rò pé gbogbo wa ló lè mọ́wọ́ lẹ́rán? Gbogbo ara ajá kọ́ ní lè gbarú ẹ̀ kí egun ọ̀wọ́lé kájọ́ mọ́gbó bẹ́ẹ̀ bá ń tanra yín lókun o. Ọ̀nà wo la fẹ́ gbà? Kí ni tá a fẹ́ ṣe? Adájọ́ kí ló kọ rẹ̀, Justice Obiora Egwuatu, wọ́n lẹ́ travel, ìjọ wo lẹ fẹ́ dé? Bọ́bá jọmọ yín ló wà ní position yìí, sẹ́ẹ̀lì travel lọ síbi tẹ́ ẹ lọ? Ìfọ̀rọ̀rọ̀ rẹ ní wo ni o di alásà fálásọ̀ òbúra kan ṣoṣo ta ni ó fi ṣe sàárà. Gbogbo tí èèyàn bá gbìn láyé ni yóò ká. Má rorò o, má rorò o, má rorò àgbáyé, má rorò o. Èèyàn tó rorò èkó èèyàn jọ, má rorò o. Ẹ wí fún àgbà tó kanú pé mi àkàndá ní kọ́ mọ́ kan lé o, torí bọ́ bá kanú tó kan lé, kò ní rèèyàn bá gbénu lé tọkàn. Ńbo la ń lọ? Kí là ń wá? Kí là ń lé? Kí ni ń lé wa? Kí ni ń jó wa lọ́wọ́ tá a fi jólẹ̀? Wáyé tá a nífẹ̀ẹ́ ọmọ làkejì wa? Wáyé tó jẹ́ pé ebi ló kúnná wa dẹnúdẹnú? Wáyé tó jẹ́ pé ìkà? Wáyé tó jẹ́ pé oró náà ní ń bẹ lọ́kàn wa? Àwọn DSS tí wọ́n láwọn ò fẹ́ káwọn èèyàn yìí ọ́ bọ́, kí ni tí wọ́n fẹ́ gbà ń bẹ̀? Tẹ́ ẹ bá pa wọ́n, sẹ́ ẹ lè jí wọn? Bẹ́ẹ̀ bá pa wọ́n, sẹ́ẹ̀sùn òkú wọn jẹ ni? Kí ni ikú wọn fẹ́ dà fún yín?